Mommy, will she be fine?
Yes, she will. Ó kàn nílò kó rest dáadáa ni.
But, mommy, kí ló dé tí sister mi fi máa ń ṣubú ní gbogbo ọjọ́ ìbí wọn?
Yes, dear.
Ṣó ti ń yàtọ̀ dà ṣó sùn?
Yes, ó sùn lọ́wọ́.
Okay.
It's getting better.
Okay. Mo ti ń lọ.
Àìná, ṣé mo wá wo nǹkan tó gbé kaná ni bóyá ó ti ń jóná.
Kí ni mo gbé kaná o?
Mo gbé nǹkan kaná ni.
Tí n bá tiẹ̀ wá gbóúnjẹ kaná, ṣé wọ́n láwá bá mi wò bóyá ó ti jiná?
Mo kàn ní kí wọ́n bọ̀ owó náà. Àti pé kí n tiẹ̀ lè bí báwo làwọn ọmọ ọ̀gá.
Ó yẹ kẹ́ cancel trip yìí ni. Ẹ ṣàmọ̀ pé ara ọmọ wa ò yá.
What are you saying? Kí n cancel ministration tí wọ́n pè mí fún, kí wọ́n sọ fún mi pé mi ì wá mọ́, tí mo sọ pé mò ń bọ̀ tẹ́lẹ̀.
Ọkọ mi, ọ̀rọ̀ ọmọ là ń sọ ń pa yìí.
Ṣé kí wọ́n fi ṣe Olúwa lẹ̀ ni? Ṣé kí n fi ṣe Olúwa lẹ̀ ni? Ẹ́ moreover, ọmọ tá à ń sọ yìí, ara ẹ̀ ti ń yá. All what she needs is to sleep. Kó sùn ló kù. Ẹ́ ah, Pastor John. Hello, mo ti ń bọ̀. Mo ti ń bọ̀ àbí máa yá nísìn.